Gẹ́gẹ́ bí ohun tí ọmọọba Adébímpé Ládìgbòlù yìí tó sọ wípé ara àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n lẹ́tọ̀ọ́ láti rí Aláàfin tó wà nípẹ̀bí ní Báṣọ̀run tìlú Ògbómọ̀ṣọ́ wà, tó jẹ́ aṣíwájú náà àwọn Ọ̀yọ́mèsì, tó sì jẹ́ pé kò fọwọ́ sí i. Báwo wá ni ìyẹn ṣe fẹ́ lọ? Báwo ni ìyẹn ṣe fẹ́ rí? Ìwádìí wa ń tẹ̀síwájú láti mọ tó wà díẹ̀, bó ṣe máa rí, bó ṣe máa lọ, nígbà tó jẹ́ pé Báṣọ̀run tìlú Ọ̀yọ́ tó jẹ́ olórí àwọn Ọ̀yọ́mèsì kò fọwọ́ sí i, kò bá yíyan ọmọọba Abímbọ́lá Akeem Owóadé lọ. Ṣé ó wá lẹ́tọ̀ọ́ tàbí àwọn gan fi ara wọn sílẹ̀ láti léwájú àwọn Ọ̀yọ́mèsì yòókù láti ṣe tó tọ́ àti tó yẹ fún ọba tó wà nípẹ̀bí? Iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ lórí rẹ̀.